Èèyàn lé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lẹ́ ń kọ́? Mo kí gbogbo ẹ̀yin subscribers mi, mo kí yín, ẹ kú àdúrótì. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń share, tẹ́ ń like, tẹ́ ń comment lórí gist wa. A dúpẹ́, a kí yín, ẹ ṣé, a nífẹ̀ẹ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ọjọ́ ìbí lẹ́ni, a kí yín, ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé o. Èyí tí a tún gbọ́, ó tún yà wá lẹ́nu. Ṣé ẹ mọ̀ pé mo sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín ní àná nípa bí àǹtí wa, ìkan nínú àwọn sisí wa, bó ṣe da owó tó dà sí orí business. Wọ́n ní àǹtí wa ti jẹ́wọ́ o. Wọ́n ní ó ní òun ra ilé ni sí òkè òkun. Wípé nítorí òun ò mọ ibi tí ọ̀rọ̀ immunity tí ó máa já sí. Òun ò dẹ̀ wá lè pàdánù ní inú ìgbéyàwó èyí tí wọ́n ṣe pẹ̀lú bàbá wa Erin Ńlá. Wípé ìgbà tí queen wa tó ti fẹ́ padà, àti ìgbà yẹn ni oríṣiríṣi nǹkan tí ń ṣẹlẹ̀ ní inú ààfin. Wípé so ìdí nìyẹn tí òun fi mú owó yẹn tó ń fi ra ilé sí òkè òkun nítorí pé kí ọ̀rọ̀ tóun kó má bàa já sí asán. Ẹ̀yin ará ilé, a sọ fún yín nípa bí bàbá wa Erin Ńlá bó ṣe fẹ́ gba immunity tí wọ́n dẹ̀ fẹ́ fi traditional right lé. Nítorí bí a ṣe gbọ́ allegedly, wọ́n ní bàbá wa Erin Ńlá warn wọn wípé kí wọ́n jáwọ́ nínú gbogbo ìwà tí wọ́n ń wù, wípé pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí wọ́n gbọ́. So wọ́n ní ọ̀rọ̀ immunity yìí wípé kì í ṣe nǹkan kékeré torí traditional right tí wọ́n dẹ̀ tún fẹ́ fi lé orí immunity, ó máa jẹ́ kí àwọn sisi wa yìí kí wọ́n pàdánù ipò wọn ní inú ààfin. Wọ́n ní ó better kan lọ fúnra wọn ju wípé kí wọ́n gba right lọ́wọ́ wọn lọ. Ẹ̀yin èèyàn lé. Wọ́n ní àwọn elder wọ́n náà bínú sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, pé pẹ̀lú gbogbo nǹkan tí bàbá Erin Ńlá tó ti bá wọn sọ, tó ti warn wọn, wọ́n bá wọn sọ̀rọ̀ ní ọmọlúàbí. Wọ́n ní still yet tí wọn ò gbọ́. Bí a ṣe gbọ́, wọ́n ní ṣe ni àwọn elder ni wọ́n lu ọ̀pá àṣẹ wọn mọ́lẹ̀ tí wọ́n ní pé kí ló dé tí wọ́n ya aláìgbọ́ràn èèyàn. Wípé ṣé wọ́n fẹ́ pa bàbá wa Erin Ńlá ni pé pẹ̀lú gbogbo nǹkan tí bàbá wa Erin Ńlá ń sọ fún wọn, pé ṣé kò yẹ kí wọ́n gbọ́ràn. Ẹ̀yin èèyàn lé, èyí tá a gbọ́ tó wá jẹ́ pabambarì ẹ̀, òun ni wọ́n ní àǹtí wa lọ sí ọ̀dọ̀ Parọ́pò, wípé wọ́n lọ bá Parọ́pò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ààfin.
So ó ṣe lọ sí ọ̀dọ̀ Parọ́pò nìyẹn, ilé wọn. Wọ́n ní ìgbà tó dé bẹ̀, wọ́n ní ó bẹ̀rẹ̀ sí rojọ́ wípé òun sorry o, gbogbo nǹkan tó ń ṣe o, wípé kí wọ́n forí jì òun o, wípé òun ò mọ̀ pé ọ̀rọ̀ yìí ó máa lágbára báyìí, pé ní ibi tí òun bá dé dúró yìí, òun ò care kí òun ta ilé tí òun fi owó yẹn rà, wípé kí òun tà, wípé kí wọ́n jọ́, kí wọ́n bá wọn bẹ bàbá wa Erin Ńlá, kí wọ́n forgive òun, wípé òun ti learn gbogbo lesson nù. Wọ́n ló ṣàròjọ́ ilẹ̀kùn. Wọ́n ní Parọ́pò ní kò ní láti wá sí ibi, wípé kò yẹ lẹ́ni tó lè wá sí ilé àwọn nítorí bí àwọn ṣe ka ìwà ẹ̀, àfi tó bá yí padà tó di ẹ̀dá tuntun. Pé ṣùgbọ́n right now kò lè wá sí ilé àwọn. Wọ́n ní bí bàbá ọba bọ́n ṣe lé kúrò ní inú ilé wọn nìyẹn.
Páwọn ò fẹ́ rí mọ́ nínú ilé àwọn. Wípé ìgbésẹ̀ tí ọkọ wọn ń gbé kò kan àwọn. Pé ọkọ wọn ó ní àṣẹ láti ṣe nǹkan tó bá wù nítorí pé ọkọ wọn ló fẹ́ wọn. Wípé àwọn dẹ̀ fẹ́ warn ẹ̀ kó má wá sí ilé àwọn mọ́. Wípé nítorí ọkọ wọn ti ní sùúrù tó fún wọn. Wípé àwọn nìkan kọ́ ní ìyàwó tí ọkọ wọn á kọ́kọ́ fẹ́. Wípé ìyàwó tọkọ wọn fẹ́ kò fún wọn wàhálà, kò fún wọn ní wàhálà rárá. Wípé ìfọ̀kànbalẹ̀ ló fún wọn. Wípé ńgbà táwọn dẹ̀ ti decide pé àwọn ò fẹ́ fún ọkọ wọn ní ìfọ̀kànbalẹ̀, wípé kán máa rán. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní bí bàbá ọba bọ́n ṣe lé nìyẹn kúrò nílé wọn. Ẹ̀yin èèyàn lè ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. In fact, tó bá ní bàbá wa erin ńlá, tó bá ní wọn ò ní sùúrù tó, wàhálà irọ́ ni. Wọ́n ní sùúrù kọjá sùúrù. Ẹni tó bá wá ní wọn ò ní sùúrù tó, kó náà wá gbé láti ibẹ̀. Àà, kí la nǹkan mélòó la fẹ́ sọ fún yín? Ṣé nǹkan tí Queen wá fi ojú rí nínú ààfin yẹn ni, àbí nǹkan tí bàbá wa erin ńlá fi ojú rí? Ní ìsìn tí wọ́n wá fẹ́ gbé traditional rite lé wọn lọ́wọ́ lẹ́yìn ìgbà tó gba immunity, wàhálà wá ṣẹlẹ̀, wọ́n wá ń sáré kiri. A gbọ́ tí àǹtí wa kejì yẹn náà, torí wọ́n ní immediately náà ní kán gbé lé wọn. Wọ́n ní ìyẹn tiẹ̀, wọ́n ní ṣe ló lọ bá àwọn family, làwọn family wa ń bẹ bàbá wa erin ńlá. Wọ́n ní rárá o, àwọn ò fẹ́ rí àwọn family kankan ní inú. Wọ́n ló ní tóun bá fi bàbá wa erin ńlá sílẹ̀, òun máa pa ẹ́ ní o. Wípé nítorí ọkọ àti kékeré òun ni o, ọkọ àtọ̀run wá ni o, òun ò gbọdọ̀ fọkọ òun sílẹ̀ o. Wọ́n ní kò sí nǹkan tí àǹtí wa yìí ò sọ tán, ẹ̀yin èèyàn lé. Wọ́n ní wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé gbogbo àwọn ìwà tó ń wù nínú ààfin yẹn, ta ló kọ́ wọn láti máa wù? Ṣé bí àti ọkàn wọn náà ti ń wù? Wípé gbogbo ìwà tí wọ́n ń wù, ta ló kọ́ wọn ní àwọn ìwà yẹn? Ìwà kan máa ṣèkà. Wípé ta ló kọ́ wọn? Wípé ẹ rí i wípé arákùnrin yìí ó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, ẹ dẹ̀ fẹ́ kí ìyàwó ẹ̀ padà wá sínú ààfin. Ẹ fẹ́ kọ́ ọmọ ẹ̀ padà wá sínú ààfin, ẹ dẹ̀ jà, jà, jà. Àfi ìgbà tí ìjà yìí tó di nǹkan mi. Wípé kò sí ṣíṣe, kò sáì ṣe ìgbésẹ̀ bàbá wa, ó di dandan láti ṣe traditional rite yìí. Pé so wọ́n ní nǹkan tójú bá ń wá lójú ń rí. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá ń, tó bá ń warn èèyàn, ó yẹ kí èèyàn máa listen. Ọ̀rọ̀ bàbá wa erin ńlá yìí àti gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní inú ààfin, ọgbọ́n ni ọ̀rọ̀ yìí kọ́ wa o. Ọgbọ́n ló kọ́ wa. Ó máa ń dá kí èèyàn má máa ja ìjà tí ó jẹ́ pé ó ń jẹ̀bi. Ìjà ìjẹ̀bi ni wọ́n ń jà nítorí pé ẹni tó ní ẹrù gangan kò fún ẹni tó gbé sílé, kò fún ní wàhálà. Ó gba kámú, ó dẹ̀ ń wò, ó gbẹ́kẹ̀ lọ́lọ́run. Ọlọ́run wá ń bínú ní ìsìn, wọ́n ń sáré kiri. Ẹ̀yin èèyàn lé, nǹkan tá a gbọ́ nìyẹn o. Wọ́n náà sọ fún wọn pé kò sí nǹkan tán lè ṣe. Bàbá wa ti gbé ìgbésẹ̀ iná, wọ́n dẹ̀ ti gbé nìyẹn. So àfi kí Ọlọ́run Elédùmarè kó máa ṣàánú Queen wa àti bàbá wa erin ńlá. Ibi tí màá fi òpin gist sílẹ̀ nìní. Tó bá tún di ọ̀la, máa mú update wá fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi. Mo ṣe máa ń sọ agbọ́ ní àárí o. Allegedly ní gbogbo àwọn nǹkan tí mò ń sọ fún yín. Ọlọ́run Elédùmarè ó máa dùn gbogbo wa nínú o. Orúkọ mi ò yí padà, Máṣọ́lá ni orúkọ mi. Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. A dẹ̀ tún ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell yín so that tá bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè ni ọlá yín á máa lọ. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Ẹ má gbàgbé kẹ́ follow mi ní orí Oore Ọ̀fẹ́ Gist TV. Ibẹ̀ ni a ti máa ń sọ̀rọ̀ nípa celebrity gist àti àwọn ìrírí ayé wa. Ẹ dẹ̀ má gbàgbé prize giveaway wa, ó ń bọ̀ ní October 15. A ti pinnu láti mú èèyàn márùn-ún.
Ẹ̀yin èèyàn lé, ẹ comment, ẹ like, ẹ share. Lẹ́yìn tá a bá ti parí prize giveaway lórí Mashola Gist TV, orí Oore Ọ̀fẹ́ Gist TV láti máa continue àwọn prize giveaway. Wẹ́ follow me, ẹ̀yin èèyàn mi. Ọlọ́run á nífẹ̀ẹ́ gbogbo yín o. Share, like and subscribe. God bless you all. Mashola Gist TV, love you all.